Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, Taiwo Awoniyi, ló ti jẹ́ ìwúrí fún àwọn akẹgbẹ́ rẹ̀ àti akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United tí yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ọ̀la, látàrí bí agbábọ́ọ̀lù náà ṣe padà sórí pápá ìgbáradì lẹ́yìn ọ̀pọ̀ ìgbà tó lò lórí ìjókòó ìfarapa. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di ìròyìn tí wọ́n fi léde lọ́jọ́bọ̀ àná, níbẹ̀ ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ akọ́nimọ̀ọ́gbá Nuno Espirito Santo, wípé agbábọ́ọ̀lù yìí ló ti padà sí pápá ìgbáradì láàrin ọ̀sẹ̀ yìí láti lè wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí àwọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United lọ ọ̀la tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbi tí wọ́n ti máa kópa níbi ìdíje EPL. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ síwájú fún àwọn oníròyìn wípé òun lérò wípé ìpadàbọ̀ Taiwo Awoniyi yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Bí ẹ kò bá gbàgbé, agbábọ́ọ̀lù yìí ni kò tí gbádùn ara rẹ̀ nínú sáà tí a wà yìí látàrí ìfarapa èyí tí ó ń bá fínra, èyí tí kò jẹ́ kí ó rí dáúlà rẹ̀ lò fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Eléyìí ló jẹ́ kó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 13 níbi ìdíje gbogbo tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Bákan náà, kó tó ní ìfarapa yìí ló ti gbá góòlù 6 wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ 3 níbi gbogbo ìdíje èyí tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Nuno Espirito Santo, ló ti wá sọ di mímọ̀ ní ìkẹyìn wípé ìpadàbọ̀ agbábọ́ọ̀lù yìí ni yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn kúrò nínú odò ìfàsẹ́yìn, ìyẹn relegation, èyí tí wọ́n ń wẹ̀ nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ló ti sọ di mímọ̀ wípé inú òun dùn fún agbábọ́ọ̀lù Jadon Sancho, ẹni tí ó dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund tó wà nínú rẹ̀ lọ́wọ́ báyìí, níbi tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG láàrin ọ̀sẹ̀ yìí, ìyẹn ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, níbi ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final abala àkọ́kọ́. Jadon Sancho lórí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Borussia Dortmund rí ọwọ́ mú. Bí ẹ kò bá gbàgbé, Jadon Sancho yìí òun ni wọ́n gbé igi dínà rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí àwọn ìwà kòtọ́ kan èyí tí ó ń hù sí akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Eléyìí ló jẹ́ kí wọ́n rán lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund pẹ̀lú àdéhùn àyálò. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè England yìí ló ti wá ń ṣe dáadáa látìgbà tó ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund pẹ̀lú àdéhùn àyálò yìí, èyí tó ṣe ní kòpẹ́kòpẹ́ òun ni bó ṣe ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Borussia Dortmund látàrí pé wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àmì ayò 1-0. Nígbà tí àwọn oníròyìn bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Erik ten Hag léèrè lórí agbábọ́ọ̀lù náà ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace lọ́jọ́ Ajé, ó ní níbi tọ́rọ̀ dé dúró báyìí, inú òun dùn fún agbábọ́ọ̀lù náà wípé ó ti yàtọ̀ sí ti agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí àwọn ṣe mọ̀ ọ́. Ó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ó ti jẹ́wọ́ irúfẹ́ agbábọ́ọ̀lù èyí tí ó jẹ́, inú òun sì dùn gidigidi sí agbábọ́ọ̀lù yìí. Ó nípa ti ọjọ́ iwájú rẹ̀, ọwọ́ rẹ̀ ló kù sí.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Real Madrid, AS Roma, Inter Milan àti ikọ̀ agbábọ́ọ̀lù Porto, ìyẹn Jose Mourinho, ló ti ṣàlàyé ìdí pàtàkì tí òun ṣe tẹ̀sẹ̀ dúró láti máa lọ sí pápá ìṣeré Stamford Bridge láti lọ máa wo ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, bó tilẹ̀ jẹ́ pé ilé rẹ̀ kò jìnnà sí pápá ìṣeré náà. Mourinho ni ó ṣe àṣeyọrí ní ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà tí ó gba ife ẹ̀yẹ English Premier League fún wọn. Bákan náà ló tún gba ife ẹ̀yẹ FA Cup nígbà tí ó tún gba League Cup méjì lásìkò tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ́dún 2013, níbẹ̀ ni ó ti gba ife ẹ̀yẹ English Premier League fún wọn fún ìgbà kẹta ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó tún wá lọ jáwé olúborí láti gba League Cup fún wọn, ìyẹn lọ́dún 2015. Mourinho ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ní báyìí tí àwọn èèyàn ti ń fi iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kọ́ òun lọ́rùn, ó wá ṣàlàyé sí iwájú pé ṣáájú lòun ti tẹ̀sẹ̀ dúró láti má lọ sí pápá ìṣeré Stamford Bridge láti máa wo ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea mọ́. Ó nítorí lásìkò tí òun bá wà nínú pápá ìṣeré yìí, àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea á máa pariwo orúkọ òun. Eléyìí ni inú òun kò dùn sí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe ní pápá ìṣeré náà lòun fi tẹ̀sẹ̀ dúró láti má lọ mọ́ sí ibi pápá ìṣeré ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí ló ti wáyé nígbà tí òun lọ sí pápá ìṣeré Benfica láti máa wọ́n, ṣùgbọ́n gẹ́lẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo orúkọ òun ni òun kọ̀ ni òun tẹ̀sẹ̀ dúró láti máa lọ sí inú pápá ìṣeré ikọ̀ agbábọ́ọ̀lù Benfica àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Mauricio Pochettino, ló ti sọ di mímọ̀ wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kò ní ohun kan ṣe pẹ̀lú àwọn orúkọ agbábọ́ọ̀lù ńláńlá. Mauricio Pochettino òun ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 ní alẹ́ àná. Bí ẹ kò bá gbàgbé, Nathaniel Chalobah ló kọ́kọ́ gbá góòlù kan wọlé ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà kí Nicolas Jackson tó fi orí gbé góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé ní abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí pé wọ́n rí àmì mẹ́ta mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Mauricio Pochettino ló ti wá ṣàlàyé àwọn ìdí pàtàkì tí wọ́n fi ṣe àṣeyọrí. Ó ní àṣeyọrí àwọn kò ní ṣe pẹ̀lú àwọn orúkọ ńláńlá àbí agbábọ́ọ̀lù tí òun ṣe àmúlò wọn lórí pápá Stamford Bridge lánàá. Ó sọ di mímọ̀ sí iwájú pé àṣeyọrí tí àwọn ṣe kì í ṣe kèrémí àti pé iṣẹ́ takuntakun tí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ fi hàn lórí pápá ló jẹ́ kí àwọn ṣe àṣeyọrí. Lákòótán, ó tẹnumọ́ ọ̀rọ̀ wípé lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àṣeyọrí kò ní ṣe pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù olórúkọ tí wọ́n lórúkọ lórí àbí àwọn ènìyàn tí wọ́n lórúkọ ńlá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní àṣeyọrí lè fi dájú fún ikọ̀ agbábọ́ọ̀lù kankan. Ẹni tí ó jẹ́ akẹgbẹ́ Lionel Messi tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, PSG, àti ẹni tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, akẹgbẹ́ rẹ̀ ìyẹn Marcelo, ló ti sọ di mímọ̀ wípé Lionel Messi ni ó máa ń mú gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí àwọn ń gbá ní ìlú Florida bí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá. Marcelo yìí òun ló sọ eléyìí di mímọ̀ láti ṣe àpèjúwe Messi wípé òun ni agbábọ́ọ̀lù tí òun kò tí ì rí nípa ti ìwà rẹ̀ èyí tí ó máa fi ń wù lórí pápá, wípé gbogbo ìgbà tí àwọn bá jọ ń gbá bọ́ọ̀lù papọ̀ lórí pápá tí àwọn kojú alátakò, gbogbo ara ni Messi máa ń fi sí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí bíi wípé àwọn wà ní ìpele àṣekágbá. Agbábọ́ọ̀lù yìí sọ sí iwájú wípé lótìtọ́ àti lódodo Messi ló yàtọ̀ sí àwọn agbábọ́ọ̀lù mìíràn pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ àti ìwà àwòkọ́ṣe rere èyí tí ó gbé wọ̀ lórí pápá. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ní báyìí ìrètí ti wà pé ó yẹ kí àwọn ṣe àṣeyọrí nípa ti gbígba ìdíje líìgì tí wọ́n ife ẹ̀yẹ tí wọ́n pè ní MLS ní ìlú Florida. Bákan náà, bí ẹ kò bá gbàgbé pé Messi ló ti ṣe ìrànlọ́wọ́ góòlù 11 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 10 fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami níbi gbogbo ìdíje tí wọ́n ti kópa níbẹ̀. Bákan náà, lóṣù tó kọjá ni wọ́n fún Messi ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú oṣù níbi ìdíje MLS.
Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, William Gallas, ló ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn wípé kí wọ́n lọ ra àwọn agbábọ́ọ̀lù méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, àwọn tí orúkọ wọn jẹ́ Marco Rashford àti Bruno Fernandes ní ìparí sáà tí a wà yìí. Gallas ló tẹnumọ́ ọ̀rọ̀ yìí láti bá wọn wá ojútùú sí àwọn ìṣòro kan tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ń kojú lásìkò yìí nínú ìdíje English Premier League. Ó ní àwọn agbábọ́ọ̀lù méjì tí òun mẹ́nubà yìí ni wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ojúlówó tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́wọ́ iwájú àti ọwọ́ àárín gbùngbùn. Ó sọ di mímọ̀ pé nípa ti Bruno Fernandes, òun ló jẹ́ àgbà ọ̀jẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó sì ní ìwà adarí rere lórí pápá. Ó ní tí ẹ bá wo ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ẹ rí wípé àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ló kún inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yìí. Ó ní pẹ̀lú ìrànlọ́wọ́ Bruno Fernandes, pẹ̀lú ìwà adarí rere rẹ̀, yóò ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tó wà ń bẹ̀ láti rí ọwọ́ mú níbi àwọn ìdíje gbogbo èyí tí wọ́n bá ń ṣojú. Lákòótán, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tó ń wọlé bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Arne Slot, ló ti sọ di mímọ̀ wípé ẹni àkọ́kọ́ tó jẹ́ agbábọ́ọ̀lù tí òun yóò máa rà wọlé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, òun ni agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ Feyenoord, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Matt Wieffer, ẹni tí ó ti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Slot ní ìgbàgbọ́ wà wípé òun ni yóò máa rọ́pò Jurgen Klopp, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lọ́wọ́ yìí, ẹni tí yóò sì máa fi ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Jurgen Klopp ló kéde ìlọkúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool nínú oṣù kìíní ọdún tí a wà yìí. Èyí ló jẹ́ kí wọ́n gbé súnmọ́ Slot láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá tó kàn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ, tí àwọn oníròyìn sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Feyenoord, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Wieffer, ni ó ti wà lójú ọpọ́n fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun tó ń wọlé bọ̀, ìyẹn Arne Slot, láti rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Arne Slot yìí ló ti sọ di mímọ̀ pé òun yóò ṣe dáadáa tí òun bá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, tí ìyẹn tí òun bá bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹni tí wọ́n fẹ́ rà wọlé yìí, Wieffer, ló jẹ́ ẹni ọdún 24 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Feyenoord níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 42, tó sì ti gbá góòlù 6 wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọ̀la Jímọ̀ òní.